Aláròye máa wí o.
Ìwọ́de ìfẹ̀hónúhàn àwọn oníbàárà figbe bọnu, ebi ń pa wá o, ẹ dáwọ́ ìwọ́de yín dúró. Àwọn àgbà bọ̀ wọ́n lóhun tó ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni, àti pé ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Èyí ló dífá fáwọn ẹgbẹ́ oníbàárà kan lágbègbè Hotoro nípínlẹ̀ Kano tí wọ́n ti figbe bọnu báyìí pé káwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n ń ṣèwọ́de ìfẹ̀hónúhàn láàrin ìlú, dáwọ́ ìwọ́de ìta gbangba náà dúró kíákíá, nítorí pé ebi ń pa àwọn gidi pẹ̀lú báwọn aráàlú tó yẹ kí wọ́n ṣàánú àwọn kò ṣe ráàyè wo ibi tí àwọn wà rárá báyìí. Ọ̀kan lára àwọn oníbàárà náà, Ọ̀gbẹ́ni Bàbá Haliru, ẹni 70 ọdún, 70 years, tó gba ẹnu àwọn ẹlẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀ sọ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 10 oṣù yìí pé ó ti wáá dogun ńlá fáwọn láti rí oúnjẹ òòjọ́ jẹ láàrin ìlú báyìí, nítorí tí àwọn tó yẹ kí wọ́n fún àwọn lówó kò rójú ráàyè tàwọn mọ́ báyìí. Ó ní, ṣé ẹ mọ̀ pé bílùú bá rójú ráàyè làwọn aráàlú máa fún wa lówó? Bí inú àwọn aráàlú kò bá dùn, wọn kò lè ṣe ìtọrẹ àánú fún àwọn oníbàárà rárá o. À ń bẹ àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Kánò níbí, pé kí wọ́n dáwọ́ ìwọ́de ìta gbangba náà dúró, kí àlàáfíà lè jọba, káwọn aráàlú lè máa ṣàánú fún wa o. A fẹ́ kí àwọn tó ń ṣe ìwọ́de yìí wá ọ̀nà tó bófin mu láti sọ ẹ̀dùn ọkàn wọn fáwọn aláṣẹ orílẹ̀-èdè yìí. Ìwọ́de ìta gbangba tí wọ́n ń ṣe ti kó ìpalára gidi bá àwa oníbàárà. A kò rówó jẹun, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ṣe la máa ń sun ebi tí kò sì sí ìdánilójú pé a máa rí nǹkan míì jẹ nígbà tá a bá jí o. Bẹ́ẹ̀ ni ọ̀kan lára àwọn oníbàárà Kánò yìí ṣe sọ, tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọ̀dọ́ pé kí wọ́n dáwọ́ ìwọ́de tí wọ́n ń ṣe dúró ní kíákíá, nítorí lóòótọ́ lóòótọ́ ebi ló ń mú pa àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.